Aláròye máa wí o.
Olùdíje sípò gómìnà Ọ̀sùn pariwo "Ẹ gbà mí o, wọ́n fẹ́ẹ́ pa mí nítorí Adeleke." Ọ̀jọ̀gbọ́n Rafiu Dúródòye tó jẹ́ ọ̀kan lára àwọn olùdíje fúnpọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti kẹ́gbàjarè pé àwọn kan ti ń lépa ẹ̀mí òun nítorí pé òun sọ̀rọ̀ nípa ìṣèjọba Gómìnà Adémọlá Adeleke nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀hún ní Dúródòye ti sọ wípé báwo ni ètò ẹ̀kọ́ yóò ṣe di bó ṣe dà nípìnlẹ̀ Ọ̀sùn lábẹ́ ìdarí gómìnà tó kéde pé kọ́lẹ́ẹ̀jì Atlanta Metropolitan lòun ti kàwé. Ó ní kò sí ọ̀nà kankan tó ṣeé rìn nílùú Òṣogbo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀sùn, ìdí sì nìyẹn tó fi yẹ kí àwọn ará ìlú pawọ́pọ̀ láti gbàjọba lọ́wọ́ Adeleke lọ́dún 2027. Àmọ́ Ọ̀jọ̀gbọ́n Dúródòye ṣàlàyé pé bí ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ṣe bọ́ síta ní onírúurú àwọn èèyàn ti ń pe òun tí wọ́n sì ń dúnkookò mọ́ ẹ̀mí òun. Ó ní ẹ̀ẹ̀mejì lòún gba ìpè lórí fóònù tí wọ́n sì sọ wípé kí òun máa retí àlejò àwọn. Wọ́n béèrè pé kí ni òun gbójúlé tí òun fi ń sọ̀rọ̀ nípa ìṣèjọba Adeleke. Dúródòye ní mi ò mọ ìgbà tí pípe àkíyèsí ìjọba tó wà lóde sí àléébù wọn di wàhálà o. Ohun tí mò ń sọ ni wípé ṣé bí wọ́n ṣe ń ṣe ìjọba ní Atlanta tí Adeleke sọ pé òun ti wá ni wọ́n ṣe ń ṣe é lọ́sùn báyìí? Kò sí ọ̀nà tó ṣeé rìn nínú ìgboro Òṣogbo tí mo ti wá. Gbogbo iṣẹ́ ìdàgbàsókè ló gbé lọ sílùú Ẹdẹ. Ètò ẹ̀kọ́ kò lójútùú. Béèyàn bá dé àwọn iléèwé wa, àánú àwọn akẹ́kọ̀ọ́ máa ṣe yín. Ṣé wọ́n fẹ́ẹ́ pa wá lẹ́nu mọ́ ni? Ẹ̀ẹ̀mejì làwọn kan pè mí lórí fóònù pé kí n múra àwọn sílẹ̀ torí àwọn máa bá mi lálejò lórí ọ̀rọ̀ tí mo sọ nípa ìṣèjọba Adeleke. Lálẹ́ ọjọ́ kan làwọn géńdé mẹ́rin kan tún yọ sílé mi. Alábàágbélé mi ló yọjú sí wọn, wọ́n sì sọ pé ọkùnrin kan tí wọ́n ń pè ní Ọ̀jọ̀gbọ́n Dúródòye làwọn ń wá. Nígbà tíyẹn sọ wípé n kò sí nílé, wọ́n ní kó sọ fún mi wípé ọ̀rọ̀ tí mo sọ ó ju ẹnu mi lọ. Nǹkan tó tún yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ yìí ni wípé àwọn tí wọ́n ń dúnkookò mọ́ mi yìí, yálà lórí fóònù ni tàbí lójú ayé, kò bẹ̀rù láti dárúkọ gómìnà pé òun làwọn fẹ́ẹ́ gbèjà. Mo ń fi àsìkò yìí kẹ́gbàjarè sí gbogbo ará ìlú láti mọ̀ wípé tí ohunkóhun bá ṣe mí tàbí àwọn mọ̀lẹ́bí mi, Adeleke ní kí wọ́n bá wíjọ́ o. Agbẹjọ́rò mi ti kọ lẹ́tà sí ọ̀gá pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ẹgbẹ́tókun, ọ̀gá àgbà àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ sífù dífẹ́ǹsì àtàwọn tọ́rọ̀ kàn. Mò ń rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè dá sí ọ̀rọ̀ náà kó tóó di wípé yóò la ẹ̀mí mi lọ. Bẹ́ẹ̀ ni Ọ̀jọ̀gbọ́n Dúródòye ṣe sọ. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.